Àbá òní o.
Àkòrí wọn sà, pẹ̀lẹ́ sà.
Ìjọba pẹ̀lú ọ.
Sà, mo ní ní ìgbà tá a ríra last tẹ́ bá wa sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ nípa wàhálà Israel àti Iran tó dẹ̀ ti ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. So kí lẹ fẹ́ sọ fún gbogbo ayé?
Ẹ àti nǹkan tó bẹ̀rẹ̀ ńgbà yẹn náà kó tún bẹ̀rẹ̀ náà ẹ̀gẹ́ nísìn. A ti sọ nígbà yẹn kí gbogbo àgbáyé kí wọ́n máa kún fàdúrà kí ogun àgbáyé kẹta kó má ṣẹlẹ̀. A sọ ńgbà yẹn. A dẹ̀ tó wá sọ pé Ọlọ́run sọ pé Mẹsáyà tó fẹ́ jáde ní Nàìjíríà yẹn tó lè ṣeé ṣe kó jẹ́ pé ogun àgbáyé kẹta á ti wọ́n á ti jà tán kó tó jáde.
Bẹ́ẹ̀ni.
So a láti kún fún àdúrà kí gbogbo nǹkan tó ń lọ yẹn kó má bọ̀ sí ogun àgbáyé kẹta. Ọwọ̀ọ̀wọ̀ kò dẹ̀ sí orílẹ̀-èdè tí ò ní kàn. So kí ọ̀rọ̀ tí Awólọ́wọ̀ sọ sí Nàìjíríà pé battlefield ní Àbújá, kábùjá má lẹ́wọ̀ Àbújá, torí tó bá bẹ̀rẹ̀ àwọn kan máa sọ bọ́ǹbù sábùjá. Àwọn kọ́ńtì kan wà tó máa sọ bọ́ǹbù tó máa fèsì Nàìjíríà.
So Àbújá ló ti máa kọ́ bẹ̀rẹ̀.
So bó ṣe rí nìyẹn. Bó bá bẹ̀rẹ̀ kò lè affect Èkó, Àbújá ibẹ̀ náà máa lẹ́wù. So bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn, a gbọ́dọ̀ kún fàdúrà. Àwọn ọmọ wa náà tó wà nílùú òkèlè lọ́hùn wọn láti kún fàdúrà kó má jẹ́ pé pàjáwìrì ní gbogbo wọn máa wálé, wọn máa sá fún mi wọn tó jẹ́ pé gbogbo nǹkan wọn máa dàrú, wọn má jẹ́ kí ogun ẹgbàáyé kẹta kó ṣẹlẹ̀. So ó sì ní ìdàdúrà kò tí ì fẹ́ǹtì.
So àdúrà àdúrà yẹn nǹkan tó wà nílẹ̀.
So bí Bẹ́ẹ̀ ni, sábà gbàdúrà fún Ọlọ́run ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. So tá a bá gbàdúrà, Ọlọ́run á gbàdúrà wa lórí ilé. So ṣe ọ̀rọ̀ Nàìjíríà ni kò sáàdúrà kan tá a máa gbà, májẹ̀mú Ọlọ́run tó sọ ló máa ṣẹ.
Olóńṣẹlẹ̀ lórí Olóńṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ti Nàìjíríà báyìí.
So bó ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ ni, májẹ̀mú Ọlọ́run yẹn ò yí padà. Ọlọ́run sọ pé òun ò yí padà wọ́n nígbà tí mẹsáyà yẹn bá jáde. A dẹ̀ ti sọ fún íńtánẹ̀tì pé tí mẹsáyà yẹn wọ́n ti pẹ́ tá ti ń sọ bí kòrò tó bẹ̀rẹ̀. Tí ò bá ti jáde, tó dìgbà tó bá jáde kí Nàìjíríà àti gbogbo àgbáyé, tó gbogbo àgbáyé á máa dàrú pé kò ní ní sinmi. Àti sọ bẹ́ẹ̀ ni kòrò bẹ̀rẹ̀. Lẹ́yìn ìgbà kòrò náà a tún rìpíìtì ẹ̀ gé pé ó dìgbà tó bá jókòó sórí síìtì yẹn kí Nàìjíríà àti gbogbo àgbáyé tó rọgbọ. So májẹ̀mú Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n eléyìí wọ́n bẹ̀rẹ̀ ìtọ́ ìdáríjì ẹ̀ṣẹ̀ àtàdúrà kí ogun àgbáyé kẹta kó má ṣẹlẹ̀ tọ́wọ́wọ́. So bó ṣe rí nìyẹn.
So kí àwọn Nàìjíríà pàápàá, àwọn tó bá léèyàn lókè òkun kí wọ́n.
Wọ́n mọ gbọ́ ẹ, gbogbo everybody ló máa kan. So àwọn tó lọ́ọ̀rẹ́ lọ́hùn nígbà tí wọ́n bá ń sá wá sílé tí wọ́n panu wọn tí gbogbo nǹkan dàrú. So iṣẹ́ wo ló wà Nàìjíríà tó ń bọ̀ wá ṣe? So wọ́n ti ṣe bẹ̀rẹ̀ nìyẹn, the start from the beginning. So bó ṣe rí nìyẹn.
So mẹsáyà yẹn náà ó sì ń bọ̀.
Wọ́n máa wà nínú tí wọ́n lé Ọlọ́run ò yí kúrò bẹ́ẹ̀. So wọ́n bá da July tá a bá fẹ́ sọ àwọn àsọtẹ́lẹ̀, a máa ń give mi ní àwọn nǹkan tó lọ́run tó sọ fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. So tá a bá fẹ́ ṣe press conference, wọ́n ṣe rí nìyẹn.
So àwọn àdúrà wa ni àwọn ọmọ Nàìjíríà wa lè máa gbà báyìí.
Ẹni
Àdúrà wo náà máa gbà báyìí? Àwọn sáàmù náà máa kà nínú Bíbélì.
Onídìí sáàmù atọ́rọ̀ ìdáríjì ẹ̀ṣẹ̀ àdẹ̀bẹ̀ Ọlọ́run kó má jẹ́ kó gun àgbáyé kẹta ṣẹlẹ̀. So bó ṣe rí nìyẹn.
Òjò náà tẹ sọ, òjò náà ti ń dé báyìí.
Ẹ nípa tòjò àti sọ́lọ́jọ́ yẹn nígbà tí wọ́n sọ pé Adébóyè sọ pé àjẹ́ báwọn máa gba àwẹ̀ 100 days pé Nàìjíríà settle. So mo lè ṣàlàyé lọ́jọ́ yẹn pé ká fún Adébóyè lóṣù 3 pé láì ìgbà tí wọ́n bá pa àwẹ̀ yẹn tán, gbogbo máa jà ní north. Mo sọ lọ́jọ́ yẹn, mo ló ní máa mi máa jà bẹ́ẹ̀ pé kí wọ́n wò.
Bẹ́ẹ̀ni, ó já Ó já ni mọ́.
So òun náà nìyẹn. So kò dẹ̀ tí ì stop, omi sì máa jà ń bẹ̀.
So mo ti sọ fún mo ní ká fún Adébóyè oṣù 3, kó má rò pé ká fún ní ká tó dáhùn lóhùn, ká fún lóṣù 3 kí káyé wà dáadáa, kó má sọ pé àbẹ́yẹ Ọlọ́run tí ì gbàdúrà yẹn. Mo dẹ̀ sọ pé tó bá ti parí ààwẹ̀ 100 days wọn yẹn tán, pé ìjì omi máa jà ní north. Mo ti sọ lọ́jọ́ yẹn.
Ó jà, ó jà.
So bó ṣe rí nìyẹn.
Kí lẹ wá fẹ́ sọ fáwọn olórí wa báyìí, pàápàá lórí ìjà tó ń ṣẹlẹ̀ ní Benue tí wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ àwọn?
Hello?
Mo ní kí lẹ fẹ́ sọ fáwọn olórí wa, pàápàá lórí wàhálà tó ń ṣẹlẹ̀ ní Benue tí wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí?
Kò sí nǹkan tá a máa sọ fún wọn nígbà tó jẹ́ pé májẹ̀mú Ọlọ́run ni. Ọlọ́run sọ pé Nàìjíríà ò ní nísinmi, ó dìgbà tẹ́ni yẹn bá jókòó sórí ìtẹ́ yẹn.
Àsìkò
Tó bá ti sọ yẹn ti kọjá lọ. So àtàyè Buhari la ti sọ lọ́jọ́ yẹn, láyé Buhari, pé tí Ọlọ́run bá gbé ẹni yẹn jáde, pé bẹ́ẹ̀ ni bá pé wàhálà Nàìjíríà wà ní bótó parí oríṣiríṣi, gbogbo ìlú ló ń pariwo sí ọjà ọ̀yá gbogbo òṣè.
àsìkò tó máa
So ẹni tó wá nílùú sáré pé ìlú kò sí improvement kan nílùú. So bó ṣe rí nìyẹn, ọ̀rọ̀ tó ìlera Ọlọ́run nìyẹn.
Gbogbo àwọn tó wá jẹ́ olólùfẹ́ yín, wọ́n ń béèrè pé ìgbà wo lẹni náà máa dé, ṣé kò tí ì lásìkò àtìgbà ni Mẹsáyà tẹ sọ?
Hello?
Mo ní gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ yín, wọ́n ń béèrè pé Mẹsáyà tẹ sọ, ṣé kò lọ́jọ́ àtàsìkò tó máa dé ni?
Kí ni?
Mẹsáyà tẹ ló ń bọ̀. Wọ́n ní ṣé kò lọ́jọ́ àtàsìkò, káwọn tẹ̀ fẹ́ mọ ọjọ́ àtàsìkò káwọn lè fọkàn balẹ̀ pé.
Ẹ sọ̀rọ̀ lórí gbogbo wọn yẹn. Ṣó ti yé sí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ òtàbá July a máa ṣe press conference.
Ok.
So àwọn ọ̀rọ̀ tọ́lọ́run sọ fún wa, à lè bring them out fún gbogbo àgbáyé. Ó ṣe rí nìyẹn.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn wa, ẹni tí à ń bá sọ̀rọ̀ náà ni wòlíì aríran àgbáyé ni Prophet Fálẹ́yìmú Ọlágoróyè. Àwọn náà ni à ń bá sọ̀rọ̀. Wòlíì àgbáyé ni wọ́n ti sọ pé àdúrà náà ni ká máa gbà pé wàhálà tó ṣẹlẹ̀ ní Iran àti Israel kó má di ogun àgbáyé.
Watching this video, subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.